Monarchs of the day. Thank you very much. Kábíyèsí.
Kí gbogbo orí adé tó wà níbí yìí, orí adé ọrùn ìlẹ̀kẹ̀, gbogbo yín pátá mo kí o, ẹ kú ìdílé ní àjẹkù àjọyọ̀ ìdí náà. Mo kí gbogbo àwọn senator, honourables àti àwọn ọ̀tọ̀kùlú tó wà níbí yìí. Ẹ kú ìdílé, ẹ kú àyẹ́sí náà. Mo kí gbogbo àwa ọmọ Yorùbá tí a wà nílé, a kú oríire ọ̀rẹ́ náà báyìí náà láwọn ní bára ṣe inú mi dùn gan lẹ́yìn láti wá sí ilé. Bàbá wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, wọ́n ṣe ọjọ́ ìbí, bàbá Adébútú kẹsì ní kẹsì kí yín o, ọ̀pọ̀ ṣe ni. Wọ́n ní kẹ́ ẹ tó kí olúgbógbó ti kó, kẹ́ ẹ tó kí olúgbògbò sí, kẹ́ ẹ tó kí àgbà bá àgbà tó fọwọ́ sórí ọ ọmọ ogun jẹjẹjẹ bí omi ẹ fún wa. You are 90 now, you want to become 100, you go on to become 110, 120, 150. I think we would like to see more.
Lórí ọ̀rọ̀ tá làgbà, èmi làgbà, ìwọ làgbà, tí ìjẹ́ kílé tí baálé bá gbé pọ̀ ogún gééré, torí kálukú ni ó fẹ́ jẹ mọ́gàjì ilé bàbá tiẹ̀. Wọn bàbá wa lọ, wọ́n bọ̀, wọ́n ní bí baálé ilé bá di mẹ́ta, ìtàn adìẹ ó di pínpín. Lórí Ọ̀ọ̀ni, lórí Aláàfin, bẹ́ẹ̀ bá bì kínní, yóò pohùn ọ̀bá kan jà, bẹ́ẹ̀ bá bì kejì, yóò pohùn ọ̀bá kan jà. Kàn sì bára wọn jà lóòótọ́. Gbàrànmí ní dẹlẹ́rù, ajínigbé ní dọkọ ẹni, àwọn alágbàtà ní sọjà dọ̀ wọ́n. Àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n bẹ̀rẹ̀ ìjà tí wọn ò lè parí, wọ́n bẹ̀rẹ̀ ogun tí wọn ò lè parí. Àwọn náà wọn ò sinmi lórí ìtàkùn ayélujára. Tẹ́ ẹ bá wò mí dáadáa, yóò rí i pé mo ti sinmi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n ń gbà sún mi lẹ́ràn, náà ń gbà fín mi níràn, náà ń gbà tọ́ mi níjà. Àwọn kan ń wà direct, àwọn kan ń pẹ́ sọ. Ṣùgbọ́n àkọ́kọ́ nípa àwọn bàbá mi sọ̀rọ̀ kan, wọ́n ní bówe bá jòwe ẹni, bówe bá jòwe ẹni, bàbá sọ̀rọ̀ èròjà ń bani ni. Torí pé àwọn kan máa ń sọ pé àìjẹ́jọ́ wíwò àjàre. Irọ́ o, àwọn ibì kan wà téèyàn ti máa ń jẹ́jọ́ wíwò tí máa ń jàre. Àwọn bàbá wa ní ọmọ bínúbínú ọ̀tọ̀, dùnràndùnràn ọ̀tọ̀, relé lọ mẹ́sì wá ọ̀tọ̀, relé lọ mẹ́sì wá gangan ni ọ̀dà. Wọ́n ní gbangba la ṣe gbangba, bẹ́ẹ̀ sì ọba bá kú, ìta gbangba là á sin sí, ilé aláriwo la ti pa. Tẹ́ ọba ti ń gbọ́ kọ́rọ̀ mo fi kọ́ ọ lọ́rùn, ìwọ náà máa pé bọ́rọ̀ mọ́ bọ́ọ̀lẹ̀. Bí wọ́n bá fẹ́ ron tí ò ní dì mọ́ ọ lásọ, ó lè mọ bó ṣe yẹ ẹ́ lẹ̀ padà. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọmọ Ọ̀yọ́ ń kọ síta, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ síta, including àwọn àgbàlagbà wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó yẹ ká bá lẹ́nu àgbàlá ń bá lẹ́nu wọn. Naturally, eléyìí ni wọ́n kọ́kọ́ kà. Ọ̀gbẹ́ni tó fi ìta lórí Facebook, abẹ́ Aṣíwájú Ọmọ Yorùbá ló ti gbé jáde. Ẹgbọ́n nǹkan tó sọ o. Ó ní historically, Ọọ̀ni is not among the grandchildren or descendants of Odùduwà. Ọọ̀ni was not of Odùduwà's bloodline. Àwọn tí wọ́n rò pé àwọn jẹ́ Odùduwà bloodline, àti sọ fọ́njò ní pé wọ́n ṣe Odùduwà bloodline. History indicates that Oduduwa did not have seven biological children. Rather, his only son, Okanbi, fathered the seven prominent descendants who founded important Yoruba kingdoms. Bẹ́ẹ̀ bá gbàgbé, Àwa ti sọ fún wọn wípé kò sí ti ń jẹ́ Ọ̀kànbí, and to God be the glory, many people have agreed ń pé kò sí ti ń jẹ́ Ọ̀kànbí. Ifẹ̀ sọ pé kò sí ti ń jẹ́ Ọ̀kànbí rárá. Ọ̀yọ́ nìkan ló kú lọ́mọ bíi tí history Ọ̀kànbí wọn ti jáde, because gbogbo àwọn tán pè lọ́mọ Ọ̀kànbí sọ pé àwọn ò kì í sọmọ Ọ̀kànbí. Tàwa lọ̀kànbí, ń bo lọ̀kànbí wọn ti jẹ́ jáde náà sì ń pa nù tán tiwọn. Ńlá fi sọ wípé ìwé ìtàn tá ń lò ní àwọn ilé ẹ̀kọ́ wa gbogbo, kí wọ́n ká kó ńlẹ̀, kán kó kó ńlẹ̀, wọn ò nítumọ̀. Ìkọ́kùkọ́ ìrọ́kùrọ̀ náà rọ́ sáwọn ọmọ ọlọ́mọ lọ́pọlọ. Kì mọ́ wàá fọ̀rọ̀ gùn. Ó ní these descendants, including the Olówó of Òwu, the Ọ̀ràngún of Ìlá, the Ọba of Benin through Ọ̀rànmíyàn. Ọba of Benin through Ọ̀rànmíyàn. Ẹ dẹ̀ sọ pé ọmọ Ọ̀kànbí ni, ẹ tún ní through Ọ̀rànmíyàn. Bí ìgbà téèyàn mọ ti ń ṣe ni. Ẹ̀yin náà lẹ́ ń contradict ara yín o. The Ọba of Benin through Ọ̀rànmíyàn, the Alákétu of Ketu, the Olúpópó of Pópó, the Onísàbẹ̀ of Sábẹ̀ and the founder of Ọ̀yọ́ Empire also via Ọ̀rànmíyàn, via Ọ̀rànmíyàn. So kì í sọ Ọ̀rànmíyàn ló tẹ̀ Ọ̀yọ́ dó. Ṣe é rí pórí social media wa kún fún trashes, oríṣiríṣi nǹkan? Ẹ̀ńtọ́ mọ̀ sọ, ẹ̀ńtí ọ̀ mọ̀ sọ, ẹ̀ ń mọ̀ gbọ́, ẹ̀ńtí ọ̀ mọ̀ gbọ́, ẹ̀ ń lóye, ẹ̀ńtí ò lóye, ẹ̀ kálukú kan sọ ntọ́ba lẹ́nu àti ntọ́ba lọ́wọ́. Ọwọ́ wọn yára láti tẹ̀tẹ̀kùtẹ̀. Via Ọ̀rànmíyàn are considered the seven children of Oduduwa as they represent the pillars of the Yoruba kingdoms expansion and culture. So where does Ooni fit into the line of Oduduwa's descendants? Why are we altering history? President Obasanjo from Owu is a descendant of Oduduwa, and President Tinubu also has Oduduwa descendancy. Where does Ooni fit into this equation? We must uphold Oduduwa descendancy. Ńgbà tẹ́ ẹ sọ wípé Bọ́lá Tinubu Odùduwà descendancy ni, ńbo ló ti tan mọ́ Odùduwà? Ó yẹ ẹ sọ fún wa. Ọ̀dà ẹ má wàá já rìn jìnnà, ìyá yín là á lọ. Ìjà orí social media ni o, ìjà orí social media ni o. So now, eléyìí ní the Ife people are fighting a war they can never win as long as you recognize Oyo Empire, the only empire ever existed in Yoruba history. You must recognize Aláàfin. Ẹni tó kọ́ níbi tó ti ponú ni pé kò sẹ́ni tó sọ pé ọ̀sọ́ Ọ̀yọ́ Empire, kò sẹ́ni tó sọ pé òun ọ̀mọ Aláàfin, àmọ́ Aláàfin. Ní tá à ń sọ fún yín ni pé ogún àná lẹ̀ ń jókòó tì, empire ti fall. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ní pé empire Ọ̀yọ́ ní ẹsẹ̀ sọ pé the fall of Ọ̀yọ́ Empire, àbí ìṣe tẹ́sọ̀ nìyẹn. Fúlàní ti tó empire Ọ̀yọ́ ká tipẹ́tipẹ́. So ó wá ní Ọọ̀ni was not the head of the Yoruba Traditional Council in the past. Nígbà wo ni? Nígbà wo ni kì í sọ̀ ni? So he can't be the head of the council in the present. If you want to impose Ọọ̀ni as head today, you have to first discard the existing Yoruba history, especially historical documents featuring how Aláàfin signed treaties with the British on behalf of all Yoruba traditional rulers. No, ọ̀dẹ̀ lẹ́ni tó sọ, òpònú lẹ́ni tó sọ, dèdèrìn lẹ́ni tó sọ, wèrè lẹ́ni tó sọ, apọ̀dà lẹ́ni tó sọ. Ìdí ni pé treaties tá à ń sọ nípa rẹ̀ yìí, Ọ̀yọ́ nìkan kọ́ ló sign ẹ̀. Ifẹ̀ sign treaty tiẹ̀ lọ́tọ̀, Ọ̀yọ́ sign treaty. Mo tún sọ, mo tún padà sọ pé Ọ̀yọ́ sign treaty tiẹ̀ lọ́tọ̀. Mo máa kó gbogbo treaty jáde. Màá mú ti Ìjẹ̀bú wá, màá mú ti Ṣàgá, màá mú ti Rẹ́mọ wá, màá mú tọ̀yọ́ wá, màá mú ti Ifẹ̀ wá, màá mú ti Ẹ̀gbá wá. Kálukú wọn ló sign treaty tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bóyá àyájọ́ treaty la máa fi ṣe ń jọ́ ta bá fẹ́ ka gbogbo treaty. Kẹyẹ sọ̀rọ̀ tí ọmọ ọpọlọ dání. Kì í ṣe lórúkọ gbogbo ọba Yorùbá, lórúkọ ilẹ̀ Yorùbá yín tí ò ju Ọ̀yọ́, Àwẹ́, Akínmọ̀rìn, Ìlọ́ra, Tèdè, Ìsẹ́yìn àtìlú kan, wọ́n ṣàjẹ́ mẹ́jọ méje àbí nǹkan. Ìyẹn náà ń pè nílẹ̀ Yorùbá láyé ìgbà yẹn. So kóńtọ̀ wọn la etí ẹ̀ dáadáa. Ó wá ní with British on behalf of all Yoruba traditional rulers, how kings were ranked and paid by government. Asọ bí wọ́n ṣe ń sanwó fún wọn ni bí wọ́n ṣe ń rọ́jà tà lọ́dọ̀ wọn, rọ́jà rà lọ́dọ̀ wọn.
How powerful chieftaincy titles were conferred and who conferred those titles? How many kings were crowned by the Aláàfin, even in Osun State? Mistake tán ṣe lélẹ̀. Ọba mélòó ni Aláàfin gbádélé lórí? Tọ́jà Aláàfin nírè gbádélé wọn lórí. Ó ní even in Ọ̀ṣun State. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa Ọ̀ṣun, ó wáyé rí láyégún níbi tán ń pè lọ́dẹ Òmu. Ó wáyé rí lápòmù, ṣùgbọ́n kò wáyé mọ́. So ó wáyé nílòbù, wọn ò tí ì rí ìdíjókòó láti gbà náà. So ọ̀tẹ̀ náà dẹ̀ lọ́fàá, ó sì wáyé Mọ̀dẹ́kẹ́rí, kò sì lè wáyé mọ́. So ó wá ní try to be good students of history. Before the late Ọọ̀ni Adésọjí, tell us here any Ife king that ever challenged the authority of the Aláàfin. Aláàfin kankan ni ó challenge the authority Ọọ̀ni rí. Ọọ̀ni ò ní láti challenge Aláàfin, authority Aláàfin, because Ọọ̀ni has always been the head of all Yorùbá, all Káàárọ̀ Oòjíire king. So kò ní láti challenge anybody. Kò sọ́ba ńlẹ̀ Káàárọ̀ Oòjíire tó challenge authority Ọọ̀ni rí, àfàláàfin Adéyẹmí nìkan, Adéyẹmí the third. So tell us here any Ife king that ever challenged the authority of the Aláàfin. Were there no Ọọ̀ni of Ife in Ife when Aláàfin Siyanbọ́lá Ládìgbòlú, Aólẹ̀, even Adéyẹmí first and second ruled? Wọ́n rule lórí Ọ̀yọ́ ni, wọ́n rule lórí gbogbo ìlú. Which Ọọ̀ni in the past challenged the supremacy of these Aláàfins besides Ọọ̀ni Adésọjí that challenged Aláàfin Adéyẹmí third? Ọ̀dẹ̀ lélẹ́yìí náà. Ńbo la Aláàfin Adéyẹmí third wà ńgbà tí Adésọjí Adérẹ̀mí ń lògbà? Ńbo la Aláàfin Adéyẹmí the third wà? Sàn ti bí ni ìbí orí ipò ọba lọ́wọ́ á bá Adésọjí Adérẹ̀mí ńgbà tó gbódé sádésọjí Adérẹ̀mí kọ́ ló dé ni. Ńgbà tádésọjí Adérẹ̀mí jọ lọ́dún 10, òun jọba lọ́dún 1970, Adésọjí Adérẹ̀mí wàjà lọ́dún 1980. Ó dẹ̀ sọ pé student of history ni ọ́. Ó yẹ ṣe student of history, novice of history, idiot of history, òpònú of history ni ọ́. So Adéyẹmí thought this so on the basis of political advantage against through the reign of Awolowo. Everyone knew the reason. Histories don't die. The reign of Oyo covered all the Yoruba towns and cities. Irọ́ o, àwọn ìlú tó cover ni mo sọ fún ọ yẹn. Behold, most of the indigenous towns, even in Osun State, were under the reign of Aláàfin. Wá sọ pé k'Aláàfin wá pàṣẹ lórí ìlú kan nísìn. Have you ever asked yourself why the Yoruba language spoken in Iwo, Òṣogbo, Mọdákẹ́kẹ́, Ìkirè, etc. resemble the typical Yoruba fashion of Ọ̀yọ́? Ọ̀dẹ̀ ni ọ́. Àti béèrè lọ́wọ́ yín rí wọ́n pé Ọ̀rànmíyàn tẹ́ ẹ lọ́ọ́ tẹ Ọ̀yọ́ dó, ńbo ló ti kú o? Èdè wo ni wọ́n ń sọ nílé Ifẹ̀ tó ti kúrò tó ti lọ tẹ Ọ̀yọ́ dó? Kí ló dé tẹ́ ẹ rí èdè kan gẹ́gẹ́ bíi tọ̀dọ̀ yín? Because majority àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́, Tápà ni wọ́n, Nupe ni wọ́n, ọmọ Bọ̀gù ni wọ́n, Ìbàrìbá lọ́pọ̀ nínú yín. So now, Ilé Ifẹ̀ náà ò fi hàn ṣàì dáhùn, àwọn ọmọ Ifẹ̀ náà ṣàì dáhùn, tàbí ká sọ pé àwọn ọmọ Káàrọ̀ Òjìrè in general. Eléyìí ni Ife is the ancestral home of the Yorubas. Ọọ̀ni is the above of Odùduwà, Ilé Ifẹ̀, the Yorùbá. Ọ̀yọ́ are stool and Ekin are direct descendant of Odùduwà and the first in line to the throne. It wasn't Odùduwà that handed the stool to an Adele. It was the king of Oyo who gave the order for an above and okay, the same thing náà ní sọ. Ọ̀tọ̀ lélẹ́yìí ntí kì í ṣe abọ́ rẹ̀ ló ń sọ. It wasn't Odùduwà that handed the stool to an Adele. It was the king of Oyo who gave the order of an abọ́rẹ̀ to a regent and Adele in his stead. Òpònú ni gbogbo yín, torí wípé àwọn kan ní ẹ ńgbà tí Odùduwà kú tán, kò sáwọn ọmọ rẹ̀ lé, wọn á fi abọ́ rẹ̀ rólé. Kí làwọn ọmọ ẹ̀ fẹ́ lọ ṣe níta ń bi tán lọ tán fi ń fi abọ́ rẹ̀ rólé fún lórí àpèrè bàbá wọn? Ó bá jẹ́ pé lóòótọ́ ni.
Àpèrè yín ò wú àwọn àbí àwọn ò fẹ́ jọba, ẹrú náà fẹ́ lọ sí ń bò míì, wọ́n ẹ̀sẹ̀ fẹ́ lọ dáko kán sàn ẹ̀gàn kán ẹ̀sẹ̀ mọ́ kóòlù jọ ń bò míì. Ọlọ́run pè ọpọlọ yín wálé. Ọ̀hún ní to be a regent or an Adele in his stead or on the passing of his father Odùduwà, since he has funded Ọ̀yọ́ dynasty. Kí wàá lóde tó tún fi padà wá sí Ilé-Ifẹ̀ láti wá jọba? Alẹ́ ẹ̀gọ́ dẹ̀dẹ̀rìn ayérádà ńlọ́pọ̀ nínú yín. Ok, ọ̀wá ní Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ ló ti rán yàn wá pé kán lọ fadélé jọba ń bẹ̀ bọ̀, tó ń gangan wá padà wá láti wá jẹ Ọ̀ọ̀ni kẹfà. Ẹ kú iṣẹ́. And wasn't willing to leave his throne and dynasty to sit on the neutral throne of his father. So àpèrè bàbá tiẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti di neutral throne. He asked that the Abore, who is the Ọọ̀nirìṣà, to sit in the stead of his on his behalf. Ọ̀yọ́ is the son was fond rádaràda ní gbogbo nǹkan tán kọ ìjáde. So now ẹnìkan náà rọra kọ nǹkan kan bẹ́lẹ̀ ń já n tó ń tọ̀ kọ ni pé it is clear from recent meeting of all first class kings that Ọọ̀ni is number one in southern Nigeria. Any Ọ̀yọ́ or Iwo person who feels otherwise should gather their evidence like the birth certificate of their Okanbi and their British treaty and sue the government to court that Alaafin is number one. Let's even test our legal system and see what the law says. And for those who say Ooni is not a king but a priest to Oduduwa, let them also come to court so that Supreme Court can take a position. Or better still, next time, Alaafin should ignore his allocated seat and insist on sitting beside Sultan on the high table or refuse to even attend the meeting until the case is determined in the court. God bless Ọọ̀nirìṣà. God bless Odùduwà race entirely. Ọ̀rọ̀ náà rèé gbogbo gbajúmọ̀, ọ̀rọ̀ náà rèé gbogbo gbajúmọ̀. So ibi tọ́yọ̀ ń bá a lọ, ibi tá àti ní dákẹ́ rárá ni o. Yorùbá sì ní awífúnni ó tó dání àgbà nínú oúnjàkadì ni.
Kò rújú pé Ilé Ifẹ̀ làláàfin Ọ̀yọ́ ti wá, àmọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa wípé Ọọ̀ni Ifẹ̀ ó ju Aláàfin Ọ̀yọ́ lọ lórí olóhùn lórí gbogbo aládé, tí gbogbo oríṣiríṣi blogger ni wọ́n kó jọ, tí wọ́n sì ń fẹnu àbùkù kan Aláàfin Ọ̀yọ́. Àwa sì mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ kọjá ẹni téèyàn máa ń fẹnu àbùkù kàn.
Èyí tá à ń jẹ lẹ́nu tá à tí ì jẹ tán ni gbọ̀nsẹ̀ ọ̀rọ̀ tá à ń kó tá à tí ì kó tán, òun náà ni mo ní kí n sọ ká sọ gbólóhùn méjì tàbí mẹ́ta ń bẹ̀. Ẹ̀rí fídíò tí mo kọ́kọ́ play òun, ẹ̀yin náà ti bá pàdé àbí ìsọkúsọ tí wọ́n sọ ń bẹ̀ ló gbé mi wá. Bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá ẹni ó bí ni là á jọ. Wọn bàbá wa sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ńlá ni wọ́n lágbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àwọn náà ló tún wá ní àgbà agbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Ni mo fi máa sọ wípé ó pàdé àgbà lọ́nà oníkọ́kọ́ ọlọ́gbọ́n, ó bá jẹ́ pàgọ́ ọlọ́ba dàgbà ńkọ́, ní téèyàn bá ní ni yóò fi tọrẹ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọmọ ìlú Ọ̀yọ́ wọ́n ń jẹ́ kó yé wa páwọn ò sùn, wọ́n wá ń ṣe gegele lórí gegele. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn àgbà wọn káàkiri láàrin wọn, wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Èmi ò ní bú àgbàlagbà kankan o, torí pé àwọn bàbá wa jẹ́ kó yé mi pé ọmọdé tí ó dàgbà kò ní gba ọ̀pá àgbà sọnù, ọmọdé tí ó dàgbà kò ní gba arúgbó ń pọ̀pá, torí pé gbogbo àlà ń gbàdúrà kọ́lọ̀ wọn já dàgbà pàpà. Síbẹ̀síbẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àgbà ní ń bẹ tí wọn ò tó lé débi tí wọn ò tòlú. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ní ń bẹ tó jẹ́ pé ọpọlọ tí ń bẹ lórí wọn kò ju tá a yán lọ. Irú wọn là á pé ọ̀pàdé àgbà lọ́nà oníkọ́kọ́ ọlọ́gbọ́n. Bó bá jágọ̀ ló bá dàgbà ńkọ́, ṣe bí ní téèyàn bá ní ni yóò fi tọrẹ, ní tá a bá ní a kì í wín ni.
Àwọn àgbà tí mo fẹ́ sọ̀rọ̀ wọn yìí, irú category àwọn àgbà tí wọ́n wà nù, torí pé bágbà bá ti ń sọ̀rọ̀ bí èwe, àwọn àdán ni. Yorùbá ní bọ̀rẹ̀ ní bá jalè, ó ṣe làáwí lílé, tó túmọ̀ sí wípé àgbàdo àgbàlagbà tó sògbàdo mọ́fùrọ̀, tó so yangan mọ́fùrọ̀ bí àṣà Ọ̀yọ́, tó rán nígbàgbọ́ pé dè àwọn ni gbogbo wa ń sọ. Aláìlọ́pọlọ èèyàn ló lè sọ bẹ́ẹ̀. Èdè Ọ̀yọ́ yàtọ̀ sí Yorùbá àjùmọ̀lò tá a là ń sọ yìí. Ẹ mọ̀jà àyà ń bẹ̀ wọ́n nbí tá à ń lọ lọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ tí ọ̀gbẹ́ni ṣe, ọ̀gbẹ́ni Igbólabí kan, Igbólabí ni o, rélùwé ìyájú ni bí wọ́n bá mú kùkúyè. Ẹ wọ́n báwo lè ṣe sọ pé kọ́pọ̀lọ́ ẹ̀ ó ṣe rí? Lóòótọ́ ó fẹ́ gbìjà lú wọn ni, ṣùgbọ́n wọn mọ̀ wípé ìjà là á parí dúkù kọ́, àti pàápàá ẹjọ́ là kọ́ ìjà kọ́. Wọ́n mà yí nìkan ni wọn mà yí ní padà. Ìbàdàn wọn mọ̀ wọn mọ̀ láìpo àràbù lásán wọn ń bú. Ẹ má jẹ́ ń lo àmì fàágùn fún wọn fẹ́ kété ogun. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì kí n tó wá sáré sọ ọ́ kéékèèké. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yìí, ẹ ṣé pọ̀.
Lórí ayélujára, oríṣiríṣi ọ̀rọ̀ ní bẹ́ńbẹ́, especially lórí ọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Ká sọ pé ìlú Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀, nínú ìtàn kò rújú pé ọmọ ọmọ Oòduà, ọmọ Oòduà ò ní Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Kò rújú pé ọmọ Ọ̀rànmíyàn ní Aláàfin Ọ̀yọ́. Kò rújú pé Ilé Ifẹ̀ l'Aláàfin Ọ̀yọ́ ti wá. Àmọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa wípé Ọọ̀ni Ifẹ̀ ó ju Aláàfin Ọ̀yọ́ lọ lórí olóhùn lórí gbogbo aládé, tí gbogbo oríṣiríṣi blọ́gà ni wọ́n kó jọ, tí wọ́n sì ń fẹnu àbùkù kan Aláàfin Ọ̀yọ́. Àwa sì mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ kọjá ẹni téèyàn máa ń fẹnu àbùkù kàn bẹ́yìn bá sọ máa lè ńlẹ̀ Yorùbá yìí. Mo sọ fún wọn ó tó di bẹ́yìn ọmọ sọ̀rọ̀ tí ní bàbá mi o.
Ó yé mi dáadáa.
Mo ní wọ́n ní empire tí Aláàfin Ọ̀yọ́ ní, wọ́n ní ayé ìjọ ni. Mo ní sọ́ọ̀mọ̀ tán ni èdè tó ń sọ lẹ́nu gan ti fi kó yín lẹ́rú. Ṣé ọba ìlú yín gan ṣédè ìlú wọn ní sọ, èdè Ọ̀yọ́ ní sọ? Yorùbá tí wọ́n ń kọ́, tí gbogbo wa ń kọ́ láyé tá a wà, Yorùbá Ọ̀yọ́ láàfin kọ́ àti fẹ̀yìn kó yín lẹ́rú. Tẹ́ẹ̀sì lè bọ́ ń bẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ bọ́ mọ Ọ̀yọ́ dùn nǹkan kọ́ máa sọ èdè ìlú wọn, kálukú ló lédè tiẹ̀, kí wọ́n sọ, wọ́n ṣe fíìmù tí ọba ta, àbí kí wọ́n lọ pè dénú wáyéèkì ẹjọ́ bàbá wọn máàkì. Bàbá mi, ẹ má sọ pé mo ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́. Kí ni, báwo ni Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ifẹ̀, bó wọn ṣe jẹ́, tálàgbánú wọn?
Ẹ ṣe. Ohun tí ń yà wá lẹ́nu ni pé ọba kan lè wà nílẹ̀ Yorùbá tí ọmọ bá Aláàfin du àgbà. Aláàfin lọ gba ọba, Aláàfin ní àgbà ọba. Bá a ṣe baláyé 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 nìyẹn. Aláàfin ní àgbà ọba, kò sẹ́nìkan tó ṣáájú ẹ̀, kò sẹ́nìkan tó wà wájú ẹ̀. Ẹ rí i pé Aláàfin nìyí, nígbà tí a fi ń sanwó oṣù fún àwọn ọba, Aláàfin ní nọ́mbà 1 tán kọ́ fún lówó. Owó rẹ̀ sì ju gbogbo àwọn ọba yòókù lọ. Owó tálàfin gbàgbà náà kì í ṣẹgbẹ́ tí Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ló ń gbọ́wọ́ kẹ́yìn. Gbogbo àwọn ọba yòókù ṣáájú rẹ̀, wọ́n ṣáájú Ọ̀ọ̀ni. Aláàfin ló kọ́ gbọ́ owó Aláàfin ju gbogbo wọn lọ ni wọ́n kọ́ sanwó fún. Kò sí ẹnìkan tó ní ẹ̀tọ́ láti gba owó ku Aláàfin nígbà náà. Náà tẹ́ ẹ bá wọnú ìwé Johnson àtàwọn oríṣiríṣi, tẹ́ ẹ bá gbọ́ àwọn baba ńlá wa, tí a bá gbọ́rọ̀ ẹnu wọn, ẹ rí i pé Aláàfin làgbọ́ ọba, kò sẹ́lòmí, kò sí ọba tó ṣáájú Aláàfin. Bí ẹ bá sì wo ààfin rẹ̀ gan-an lára, kò sí ààfin dàbí Aláàfin bí ààfin ọba. Ẹ sì rí i pé inú rédíò kan wọ́n sọ, wọ́n pè wọ́n jọ, Aláàfin tó wájà yẹn, ó sọ fún pé Aláàfin ọba Lámídì Adéyẹmí ló sọ̀rọ̀ yẹn. Ọlọ́wà ó ní Aláàfin kìí ṣẹgbẹ́ ọba kankan nílẹ̀ káàró òjìrè. Ọọ̀ni kò lẹ́tọ̀ọ́ àti bá Aláàfin du oyè rárá tàbí yọba du àgbà rárá, ó kéré sí Aláàfin.
Kí ni ìdí tó dáwọn náà sọ pé ọmọ wọn náà ọmọ Oòduà làwọn àwọ̀ kan mọ́ táwọn ti wá lọ́mọ Oòduà làwọn, àwa ò rí bàbá wọn, ò dákọ̀ bàbá wọn, wọn ò dákọ̀ ẹ̀gbọ́n wọn, wọn ò dákọ̀ àbúrò wọn. Àwọn tí a mọ̀ pé nísìnyí wọ́n sọ pé ọmọ Ọ̀rànmíyàn ẹni Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì sọ pé ọmọ Oòduà ni, wọ́n sì sọ káwọn míì tí wọ́n jọ jọmọ yọm bàbá.
Àmọ́ pò tí alá ẹ tí Ọ̀ọ̀ni wà nù wọn dọ́kọ̀ yé wa bàbá.
Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni kì í sọmọ Oòduà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, Aláàfin ọmọ Ọ̀rànyàn ni, Ọ̀rànyàn ni, Ọ̀rànyàn l'Aláàfin.
Bàbá, wọ́n ń bá yín, wọ́n ń wò yín, ẹ má bá wọn sọ̀rọ̀. Ẹni Ọ̀ọ̀ni ẹ ṣe.
Kìí ṣe ọmọ Aláàfin.
Ẹ sọmọ Oòduà?
Kìí sọmọ Oòduà.
Ẹ sọmọ Oòduà.
Kìí sọmọ Oòduà.
Ọmọ táwa ni?
Aláàfin lọmọ Oòduà.
Aláàfin lọmọ Oòduà.
Bẹ́ẹ̀ ni, ó sì ní ọmọ Ọ̀rànyàn, Ọ̀rànyàn, Ọ̀rànyàn lọmọ Ọ̀rànyàn. Nígbà tí wọ́n fi wà ní Péréko, kò sẹ́ni tó lè bá Aláàfin du oyè. Aláàfin ni wọ́n kọ́ nígbà tẹ̀yìn alága, tẹ̀yìn alága, tẹ̀yìn Aláàfin ni alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá yìí. Ó sì ní àgbà ọba nílẹ̀ Yorùbá yìí. Kò sẹ́ni tó lè bá dù láéláé.
Mo nígbàgbọ́ pé ẹ farabalẹ̀ láti gbọ́ fídíò yẹn. Now, ẹ já sáré wò ó pápápá. Arákùnrin ọ̀rẹ́ mi o, Igbólabí, ó ní ọ̀rọ̀ lórí Aláàfin Ọ̀yọ́ àtọ̀ọ̀ni, àbí ká sọ pé Ilé Ifẹ̀ àti Ọ̀yọ́ ló ń fẹ́ bá bàbá àwọn yẹn sọ, ló ń fẹ́ béèrè lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí àgbàlagbà. Ó kọ́kọ́ béèrè ọjọ́ orí wọn, bàbá làwọn ti lé 90. Ó túmọ̀ sí pé wọ́n ti lé ní 90 years. Orí ọ̀fẹ́ ńlá ni o. So lélẹ̀ tó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ń ṣe sọ, ó ní àwọn nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ lójú wọn tí yóò yàtọ̀ sí ọ̀rọ̀ àtẹnudẹ́nu tàbí ìtàn tàbí àrọ́bá. Òótọ́ sì ni, ṣùgbọ́n ọjọ́ orí kọ́ ni wọ́n ń pè lágbàǹgbà mi o, torí àgbà mi dàgbà kò ní ìrírí o. Ẹlòmíì dàgbà ságboolé wọn nìkan, látagboolé yóò lóko, tó bá toko dé yóò padà ságboolé, látagboolé yóò lóko, tó bá padà dé yóò padà ságboolé. Kò jáde kúrò nínú ìlú, kò rí ìrírí kankan, kò mọ nǹkan kan tí ń lọ, kò lẹ́kọ̀ọ́ òwe débi tí yóò ṣèwádìí, kò ṣòṣèlú débi tí yóò mọ tí ń lọ láàrin àwọn olóṣèlú. Irú àwọn àgbà bẹ́ẹ̀ ń bẹ bẹ́yìn ọ̀bá mọ̀. So ọ̀rá ọkùnrin yẹn wá sọ wípé kò rújú nínú ìtàn ń pé Aláàfin ló tẹ Ọ̀yọ́ dó. Mo mọ̀ pé àsìwé ọ̀rọ̀ ẹnu ni. Ọ̀rànmíyàn ló fẹ́ sọ pé tẹ Ọ̀yọ́ dó. Ọ̀rànmíyàn ló tẹ Ọ̀yọ́ dó, kò sì rújú pé Ilé Ifẹ̀ lọ̀rànmíyàn ti wá. Ó túmọ̀ sí pé kò rújú pé Ilé Ifẹ̀ lórírun. Ó wá ní lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa pé Ọọ̀ni Ifẹ̀ ju Aláàfin lọ, pé òun ló lórí aládé. Èmi wá ń sọ fún pé kì í ṣe pé wọ́n ń sọ fún wọn pé bó ṣe rí ni. Ọọ̀ni Ifẹ̀ kì í ṣe ẹgbẹ́ Aláàfin. Kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ, sánmọ́ jìnnà sí ilẹ̀. Pápápá mo fẹ́ ṣe o. Arákùnrin wa ní oríṣiríṣi blogger ni wọ́n kó jọ tí wọ́n sì ń fẹnu ẹ̀gàn kan Aláàfin Ọ̀yọ́. Mo wá ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé tó ń bá jẹ́ ẹni tí ó ní làákàyè, tí làákàyè ẹ̀ sì ṣiṣẹ́ dáadáa, yóò mọ̀ wípé Ọ̀yọ́ ló kọ́kọ́ ń fẹnu àbùkù kan Ọọ̀ni àti àpèrè Oòduà. Ẹ mọ iye ọdún, ẹ mọ iye oṣù tẹ́ fi pé Ọọ̀ni lábọ̀ rẹ̀. Ẹ mọ iye ọdún, ẹ mọ iye oṣù tẹ́ fi ń pè ní ẹrú. Ẹ mọ iye ọdún, ẹ mọ iye oṣù tẹ́ fi sọ pé kì í sọ ọmọ Odùduwà tẹ́ ní kò tán mọ́, tẹ́ fi ń pe Ọọ̀ni lóríṣiríṣi orúkọ. Ifẹ̀ kì í fún yín lésì rárá rárá. Ọdún yìí ló bó ti ọdún yìí la mí ẹ̀ pẹ̀lú yín, ọdún yìí la tátán pẹ̀lú yín, ọdún yìí la fẹ́ bá yín na tán bí owó ńlára wa ń kan yín káàkiri. Ló jẹ́ pé lórí social media, ìpè lásán lẹ̀ ń rí iṣẹ́, kò sí tàn mọ́, kò sí ní tẹ́ ẹ ṣe tó dáa. Ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire tó kù wọn tẹ́ ẹ kó bàbá wọn tà, tẹ́ ẹ kó ìyá ńlá ìyá wọn tà, ẹ sì tún fọ́ sọ̀yà pé ẹ kó wọn lẹ́rú, ẹ kó wọn lẹ́rú. Oríire ìwo ló wà ń bẹ̀ wọn? So my lovely brother, wọn ò kó blogger jọ.
Àwọn èèyàn ní ń gbìjà tẹ́ yẹn, àwọn èèyàn ní ń defend orírun wọn. Torí pé à ń defend ìtẹ́hùn ìtẹ́ Oòduà yẹn, à ń defend orírun wa tó ń ṣe Ilé-Ifẹ̀ ńlẹ̀ fi ń wò wípé wọ́n kó blogger jọ àbọ̀n fún ọ lówó. Kò sẹ́ni tó ráàyè gbogbo ra dáadáa o. So ìwọ náà tó ń sọ̀rọ̀ yìí nìsín, á jẹ́ pé wọ́n kó ọjọ́ ni, wọ́n fún ọ lówó ni. Ṣé ká sọ bẹ́ẹ̀? Wá ní wọ́n fẹnu ẹ̀gán kan Aláàfin Ọ̀yọ́. Ẹ ń bímọ sọ́jà lọ́sàn-án gangan ló ní káráyé wá wòdì o. Ẹni tó bá ti gbọ́rọ̀ ẹ̀ lórí social media, wọ́n fẹnu ẹ̀gàn kan. Ẹ̀ mọ̀ ń tẹ́ ẹ sọ́npa Ọ̀ọ̀ni tí Ilé-Ifẹ̀. Now, ó ní a sì mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ kọjá ẹni téèyàn máa ń fi ẹnu àbùkù kàn. Sọ́ọ̀ni ni ọ̀wá kọjá ẹni tó ń fẹnu àbùkù kàn béèyàn bá sọ ọmọ àlè ńlẹ̀ Yorùbá yìí wá. Agbájé lówó babẹ̀ lóògùn, àǹfààní ẹbí tiwọn nìkan ni o. Kálukú ni lé ló mọ ibi tágbolé wọn mọ. Gbogbo kakandú òkété kò jẹnu sáré lọ o. Gbogbo bí Aláàfin bá ṣe mọ kò ju Ọ̀yọ́ lọ. Ọlá Ọọ̀ni ńlọkáríjá. Bó bá tẹ̀yìn lọ́rùn bí ọ̀tẹ̀yìn lọ́rùn bí mo ṣe sọ yẹn, gbogbo kakandú òkété, gbogbo gìràgìrà òkété kò jẹ́nu sáré lọ. Kò sí bọ́mọ kan ṣe lọ́gbọ́n lórí tó, kò ju ọmọ agboolé wọn lọ. Tá bá sọ pé ọmọ ìlú báyìí ní lágbájá, wọ́n á wá nílé ibo ni, ọmọ ilé ibo ni, yóò àìsè dárúkọ agboolé wọn, àwọn pé mọ́mọ́ bàbá wọn, mọ́mọ́ ìyá wọn. So gbogbo agbára rẹ̀ wọ́n ti dá padà ságboolé nu, kò lágbára náà lù ńgbà tó o bá ti jọba, tó o sì tó o yìí ṣèjòyè ìlú, tó yìí sì solóṣèlú, ò lágbára náà lù o. Gbogbo agbára rẹ̀ òjúrú lé yín lọ. So gbogbo agbára láàfin kò ju Ọ̀yọ́ lọ. So ẹ̀yin gẹ́dẹ̀ lẹ́fà inú ẹ̀gàn tí ń kan Aláàfin àtọ̀yọ́ torí ẹ̀ ń jà sí tí ì ṣe tí ó wá ní empire pé Ọ̀yọ́ nìkan ló lẹ́mpáyà. Mo mọ̀ pé mi ní ń dọ́gbọ́n fọ̀rọ̀ gun lára pé sọ́ọ̀mọ̀ tán ni èdè tó ń sọ gan-an àti fi kó yín lẹ́rù. Èdè Yorùbá ló ń sọ, èdè Ọ̀yọ́ ló ń sọ. Ọba ìlú yín gan-an, sédè ìlú yín ní ń sọ ni, èdè Ọ̀yọ́ ní ń sọ? Mo ti béèrè bẹ́ẹ̀ sẹ́yìn pé èdè wo gangan lèdè Ọ̀yọ́, èdè wo gangan lèdè Yorùbá? Ńbo wọn ti méde Yorùbá wá? Sédè yẹn dédé lálẹ́ wù ní àbó dédé kó sẹ́nìkan lẹ́nu tá ń kọ́kọ́ sọ? Ìwọ náà lè gbà pé Ilé-Ifẹ̀ ni Ọ̀rànmíyàn ti wá. Èdè wo lọ̀rànmíyàn ń sọ Ilé-Ifẹ̀ kó tó dọ̀yọ́, kó tó débi tọ́tẹ̀ Ọ̀yọ́ dó sí? So yóò wù mí tẹ̀yin ọmọ Ọ̀yọ́ bá lè dáhùn béèrè yẹn. Tẹ́ ẹ bá ti wá lè dáhùn rẹ̀, ẹ má máa sọ jáde lẹ́nu mọ́ pé èdè yín làwọn tó kù ń sọ. Wá tó ń sọ pé a ti fi kó yín lẹ́rú. Yorùbá tá à ń kọ sílẹ̀, a ti fèyún náà kó yín lẹ́rú, tẹ́ẹ̀sì lè bọ́ ń bẹ̀ mọ́. Èmi ò mọ̀ pé wọ́n á tó máa fèdè kó yàn lẹ́rú. Àwọn èèbó aláwọ̀ funfun ńlá gbà wípé wọ́n fèdè Gẹ̀ẹ́sì kó wa lẹ́rú, a sì ti jẹ léyìn síbẹ̀. Gbogbo ala fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì tó yùn lẹ́nu dáadáa. Èèbó aláwọ̀ funfun ló lè sọ pé àwọn fi kó wa lẹ́rú. Kì í ṣe ńlẹ̀ káàárọ̀ òjìrè lẹ́nìí kó ti mọ̀ pé òun fèdè kó wa lẹ́rú. Lóòótọ́ ni Ìjẹ̀ṣà lédè tiẹ̀, lóòótọ́ ni Ifẹ̀ lédè tiẹ̀, lóòótọ́ lòǹdó lédè tiẹ̀, lóòótọ́ làkúrẹ́ lédè tiẹ̀, lóòótọ́ làkókó lédè tiẹ̀. Káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri ilẹ̀ káàárọ̀ òjìrè ní kálukú lédè tiwọn. Ṣùgbọ́n ìyàtọ̀ kéékèèké ló wà nú àwọn èdè yẹn. Láti wá sọ pé ẹja mélèé ká máa fi ṣe àkọ́tọ́, ká máa fi ṣe àkọọ́lẹ̀ nǹkan nǹkan, kò túmọ̀ sí pé Ọ̀yọ́ ló ní, kì í ṣèdè Ọ̀yọ́. Wá ní ok, ẹni tó bá fẹ́ bọ́mọ Ọ̀yọ́ du nǹkan, kọ́ máa sọ èdè ìlú wọn, oníkálukú lédè ìlú ẹ̀. Kí lọmọ Ọ̀yọ́ mú dání téèyàn fẹ́ bá a dù? Olówó ń bínú, tálíkà ní yóò rí. Kí ló fẹ́ rí ju ẹ̀wọ̀n lọ? Kí ló fẹ́ rí jòsì àtìpọ́njú lọ?
Ọ̀wá ní kí wọ́n ṣe fíìmù lédè wọn bí yọ̀ọ̀bà tà. Ọ̀dẹ̀ ni ọ́ o. Àwọn ọmọ káàrọ̀ òjìrì tó kù ni wọ́n ń dọ̀lù ara wọn. Wọ́n fọlọ́ ń búra, bóńdó bá fi èdè Oǹdó ṣe fíìmù, yóò tà ju èdè àjùmọ̀lò tá à ń lò yìí lọ. Mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀. Tí Àkókó bá fi èdè Àkókó ṣe fíìmù, yóò tà. Tí Ìgbómìnà bá fèdè Ìgbómìnà ṣe fíìmù, yóò tà ju tèdè Ọ̀yọ́ lọ. Bí Ẹ̀gbá bá fẹ̀gbá nìkan ṣe fíìmù, yóò tà ju èdè Ọ̀yọ́ tẹ̀ ń pariwo yìí lọ. Tí Ìjẹ̀bú bá fi Ìjẹ̀bú nìkan ṣe fíìmù, yóò tà ju Ìjẹ̀bú lọ, yóò tà ju èdè Ọ̀yọ́ lọ, yóò tà ju èdè Yorùbá lọ. Bí Ilé Ifẹ̀ bá fi èdè Ilé Ifẹ̀ nìkan ṣe fíìmù, àdúrà wìtìwìtì ni. Kílẹ̀ ń pọ́n lé tẹ̀ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Èdè wo nínú èdè tí mo sọ lẹ̀ ni ò dùn létí? Ṣé Ìgbómìnà ni? Ìgbómìnà ń yùn tí? Ṣé Ìjẹ̀ṣà ni? Ìjẹ̀ṣà dùn tí? Ṣé èdè Oǹdó ni? Ṣé èdè Àkúrẹ́ ni? Ṣé tọ̀wọ̀ ni? Ṣé tàkókò ni? Ṣé tàwọn Èkìtì ni? Lọ́wọ́ aṣọ èdè Ẹ̀gbá, lọ́sọ̀ ti Jẹ̀bú, lọ́sọ̀ ti Ẹ̀gbádò. Tán bá fèdè Àwórì, tán bá fi ṣe sinimá, yóò tà á pọ̀ jù. So ibi tá a bá mọ̀lúdé làákìlú mọ̀ ọ̀gbẹ́ni. Àìjáde àìlajú ní yọ ọ́ lẹ́nu. Àìjáde àtọ̀ àìlajú, torí pé Ọ̀yọ́ yàtọ̀ sóko, Ọ̀yọ́ ọ̀làjú. So ọ̀wá ní ọwá bí bàbá rẹ̀ tẹ́ jọ jókòó léèrè pé báwo ni Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ifẹ̀ ṣe jẹ́. Ó tiẹ̀ ní kán fi àwọn èdè yẹn ṣe WAEC. Àwọn yẹn lọ́gọ̀ọ́. Gbogbo àwọn tí wọ́n ń sọ Yorùbá àjùmọ̀lò ló yẹ kán máa kọ́ èdè wọn náà ní iléèwé. Èdè Ifẹ̀ ń parun lọ, èdè Ìjẹ̀ṣà ń parun lọ, èdè Èkìtì ń parun lọ, Àkókó ń parun lọ, Ìgbómìnà ń parun lọ. Bọ́n ṣe ń kọ́ èdè Yorùbá ní ilé ẹ̀kọ́ primary àti secondary ló yẹ kí wọ́n máa kọ́ àwọn dialect yìí ní gbogbo iléèwé wa. Advice ńlá ni gbogbo gómìnà ló gbọ́dọ̀ ronú sí, gbogbo àwọn ọba aládé ló gbọ́dọ̀ ronú sí. Bọ́ jẹ́ pé community ni wọ́n máa sanwó àwọn tíṣà yẹn, gbó kéde yẹn tó kú lẹ́nu gbogbo àwọn àgbà yẹn, káwọn àgbà tó lè sọ èdè yẹn tó kú tán, ẹ kọ́kọ́ gbà á lẹ̀ lẹ́nu wọn. Advice ńlá ni o. Wá ní báwo ni Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ifẹ̀ ṣe jẹ́, tá a làgbà nínú wọn? Bàbá rẹ̀ tó jókòó tì náà wá ní ntí ó yà wá, tí ń yà wá lẹ́nu ni pé ọba kan lè wà tí ọmọ bá láàfin du àgbà lẹ́nu àgbàlagbà bàbá 90 something years. Àwọn náà mọ̀ wípé àràbà lọ̀gá ẹni abálábà ń bàbá. Wọn mọ̀ pé orí ò ní padà kó dìdì. Wọn ò lè sòótọ́, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo, ẹnu wọn ò gbódodo mọ́. Àwọn náà ń fi Ọ̀ọ̀ni wí Aláàfin. Wọ́n ní kò sẹ́ kò yẹ kó sẹ́nìkan lẹ̀ Yorùbá tí ọmọ bá Aláàfin du àgbà. Aláàfin ni àgbà ọba, bá a sì bá a láyé nu, ẹ̀yin nìkan lè bá nù lù yín bẹ́ẹ̀ o. Aláàfin sì làgbà àwọn baálẹ̀ yín, baálẹ̀ tí ń bẹ nínú Ọ̀yọ́. Ẹ wá ní owó oṣù, ẹ wá sọ̀rọ̀ nípa owó oṣù fáwọn ọba, ẹ ló Ọ̀ọ̀ni ló ń gbowó tó kéré jù. Ṣé mo lè sáré rí ni? Kí n sáré báyìí mú jáde salary àwọn ọba. Ẹ lọ́ọ̀ni ló gbowó tó kéré jù. Ẹ jẹ́ n sáré báyìí ń wá jáde, Ọ̀yọ́ jìnnà tó bẹ́ẹ̀ náà, káwa ń mú salary wọn jáde kẹ́ ẹ wò ó. Bàbá yìí lọ́ọ̀ni ló gbowó tó kéré jù, pé Aláàfin ló sì ń gbowó tó pọ̀ jù. A sì ti sọ fún yín pé ìdí tọ́jú ó rí bẹ́ẹ̀ ńgbà náà ni pé Aláàfin ní ń kọ́mọ ìyá tiẹ̀ tà lẹ́rú, àbí ẹ ń bá tajà fún ni jù kọ́ lásánwó fún jù ni. Bóyá iye tán bá ta, iye ẹrú tán bá tà ni wọ́n fi ń gba percentage. So ó dùn mí tí n bá rí o, tí n bá rí o, tí n bá rí, yóò dùn mí o. Tí n bá tètè rí, yóò dùn mí o. Mo fẹ́ gbé price yẹn jáde.
Price list, iye tí wọ́n ń san fáwọn ọba ń gbà náà tẹ̀ ń kàrámọ̀, owó tí ò tó ṣe nǹkan kan lóde òní, owó tí ò tó bọmú, kò ṣe nǹkan kan, kò tó kò rán nǹkan kan. Kí ló dé? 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 So yóò dùn mí yeye o tí mi ò bá rí price yẹn o. Yóò sì dùn mí yeye, yóò sì ń dùn mí yeye. Ìdùndún bẹ́ẹ̀ ní dunni yeye ìdùndún. Ẹ má bínú, ẹ má bínú o. Mo rò pé màá tètè rí ni o, but very, very unfortunate, mi ò rí ṣá, mi ò rí ṣá. Ẹ jẹ́ n tún sáré wo bòmíì náà. Let me quickly check somewhere else. Ẹ jẹ́ á tún sáré wo bòmíì. Ǹdẹ̀ àwọn kí màá sọ̀rọ̀ kan ṣá kí n ti wálẹ̀, ó dùn mí yeye. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa yìí sọ, wọ́n láláàfin ló ń gbowó jù. Lóòótọ́ ni Aláàfin ní gbowó jù gbà náà, ṣùgbọ́n Ọ̀ọ̀ni kọ́ ní gbowó tó kéré jù. Ọ̀dà mo wá ní ìwé Johnson tí gbogbo wa láà nígbàgbọ́ nú ẹ̀, ó sọ wípé Aláàfin làgbà ọba. Níbi táláàfin ti ṣàgbà ọba kò yé wa o. Wọ́n ní kò sí ààfin ọba ibi tí bàbá mi ti fọ́ gbogbo ẹ̀ lójú rẹ o. Ó ní kò sáàfin ọba tó dàbí ta Aláàfin, ṣùgbọ́n Aláàfin ò tí ì lè jókòó sáàfin látijọ́ tó ti jọba. Kò sí sáàfin ọba tó dàbí ààfin ọba tó ààfin Aláàfin tó sì jẹ́ pé ó sì lókà síbẹ̀. Ọ̀dà ẹ̀ mọ́ ti jà lọ́bẹ̀ yẹn. Ó ní Ọọ̀ni kéré sí Aláàfin, kò lẹ́tọ̀ọ́ láti máa du ipò àgbà pẹ̀lú Aláàfin. Ọ̀rọ̀ yẹn bí ẹ̀yin náà nú. Ó ní ipò tí Ọọ̀ni wà sáláàfin ó jìnnà gan-an, torí pé Ọọ̀ni kì í sọmọ Oòduà. Now, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ débẹ̀ ń pé ńgbà tó Oòduà wàjà, àwọn ọmọ Oòduà kọ́ ni wọ́n kọ́kọ́ ń jọba o. Àwọn ọmọ Oòduà kọ́ ni wọ́n kọ́kọ́ ń jọba. Ọ̀sán gangan ọba Mákín kì í sọmọ Oòduà o. Àwọn alágbára ló kọ́kọ́ ń jẹ Ọọ̀ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá yìí wá fọ́ gbogbo ẹ̀ lójú. Ó wá ní Aláàfin ni alága gbogbo lọ́balọ́ba, ẹni tó bá bá a dù ú ó ń jọ̀hún ni. Ńbo wá láláàfin ti ń ṣe alága lọ́balọ́ba tiẹ̀? Bóyá nu pálásì ẹ̀ pẹ̀lú àwọn ìjòyè ẹ̀. Àkàndá bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kàkó sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ẹ jẹ́ ń dá dúró ń bẹ̀ wọ́n. Á tún tẹ̀síwájú láìpẹ́. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí.